Aláàfin Ọ̀wọ́adé, ẹ ṣe yìí tán lẹ́yìn, ẹ ṣe yìí tán sà. Ẹ̀yin kan náà lẹwà tẹ́ ń jàjà supremacy pẹ̀lú Ọ̀ọ̀ni. Ẹ dórí àpèrè tó rí dórí àpèrè, ọ̀tẹ̀lẹ̀yàn láàyò. Aṣóòótọ́ ni gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá lóde tí mo wọ́n ní ẹ̀yin Ọ̀yọ́ Aláàfin, ẹ̀yin ni ẹ̀ ń da ilẹ̀ Yorùbá rú. Ẹ jẹ́ àkúkú sọ fún wọn, ẹ jẹ́ àtọ́ní tójú oníka mẹ́sàn-án wọn kà á, ẹ jẹ́ àkájáre. Tálàfin Ọ̀wọ́adé bá ń hùwà bí èèfún, bí èdì, bí àṣàsí, ẹ jẹ́ àtọ́jú oníka mẹ́sàn-án wọn kàkà fún wọn. Gbogbo nǹkan tí àwọn ọmọ Yorùbá tá a ti ń sọ tipẹ́tipẹ́, torí bàbá Aláàfin tó wàjà Adéyẹmí, nínú ọ̀rọ̀ ìwà ìṣe wọn tó wọ́ ilẹ̀ Yorùbá, wọ́n jẹ́ wọ́n fi bò wípé ọ̀tẹ̀ làwọn ṣùs lórí àpèrè yẹn tán dẹ̀ fi jáde láyé. Last minute wọn, ọ̀tẹ̀ yẹn náà ṣe títí tán gbé lọ sọ́run. Gbogbo ọmọ Yorùbá ti wá rí àrídájú wípé àṣé ìlú Ọ̀yọ́, ẹ̀yin Ọ̀yọ́ Aláàfin, ẹ̀yin ọmọ Ọ̀yọ́ Aláàfin, orí àpèrè Aláàfin, àṣé ẹ̀yin lẹja burúkú tó ń danú ibú ilẹ̀ Yorùbá rú, àṣé ẹ̀yin làrò wọ̀rọ̀kọ̀ burúkú ilẹ̀ Yorùbá tó ń dọ̀bẹ̀ gidi ilẹ̀ Yorùbá nù, àṣé ẹ̀yin nígi burúkú tó ń da àrò ilẹ̀ Yorùbá rú, àṣé ẹ̀yin ní èéfín burúkú tí ń rú yẹ́ríyẹ́rí nílẹ̀ Yorùbá, tẹ́ ẹ̀ jẹ́ ká ní ìrẹ́pọ̀, tẹ́ ẹ̀ jẹ́ ká ní ìṣọ̀kan, tẹ́ ẹ̀ jẹ́ kí ìfẹ́ jọba, tẹ́ ẹ̀ jẹ́ kí ìtẹ̀síwájú ìgòkè àgbà kó tẹ́ ilẹ̀ Yorùbá. Ṣé ẹ rí Aláàfin Ọ̀wọ́adé, orí yín láti máa stop ẹ̀. Tẹ́ bá nírọ́ ni mo pa ẹ díẹ̀ ni. Ohun tí wọ́n rán mi ni mò ń sọ fún yín. Mi ní bẹ̀rù ẹni tó rán mi níṣẹ́ kí n wá bẹ̀rù yín, torí bẹ́ẹ̀ ṣe jẹ́ ìránṣẹ́ lẹ́mi gan ṣe jẹ́ ìránṣẹ́. Ohun tí wọ́n rán yín tí onílẹ̀ rán yín lọ sí orí àpèrè yẹn lọ ṣe, ìdàkejì ẹ̀ ní àwọn ọmọ Ọ̀yọ́ gbélé yín lọ́wọ́. Ojú yín máa bó gan ni. Kí ni bàbá ọba Ọ̀yọ́túnjí ṣe fún yín tẹ molest ẹ̀? Ẹ̀yin lẹ́yìn invite wọn o. Ṣé ẹ̀fún ni fún yín ni, àbí àṣàsí, àbí èdì? Èwo ló mú yín bẹ́ẹ̀? Èwo ni ó mú yín? Ẹ jẹ́ ká mọ̀. Èyíkéyìí nínú ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ó yẹ dìde kẹjẹ kájọ kẹsẹ̀ bọ́kọ ṣòkòtò kan náà. Ṣùgbọ́n mo fẹ́ fi dá yín lójú, Aláàfin Ọ̀wọ́adé, ṣe rí ọwọ́ tẹ́ yọ yìí, a máa gé dànù ni ní ilẹ̀ Yorùbá. Ẹ yà mú àtìyín pamọ́ inú Ọ̀yọ́ síbẹ̀, àárín yín ni ká ti máa ṣọ̀tẹ̀ yín bẹ̀ wípé ẹ̀ ń bọ̀ wá dalẹ̀ Yorùbá rú pẹ̀lú oyè tẹ́jẹ̀. Bàbá ńlá irọ́ lẹ́pa. Ẹ tètè lọ sọ fún wọn, àwọn tó bá súnmọ́ wọn, ẹ ní èmi dára sọ fún wọn wípé tí wọ́n bá kọ̀ tí wọ́n tọwọ́ ọmọ wọn bọ́ṣọ pẹ̀lú owó tẹ̀ yọ yìí, ẹ̀sìn yín ò jìnnà. Ẹ nílò 3 years lórí àpèrè yẹn. Bẹ́ẹ̀ ni prophecy yín wà ńlẹ̀. Ó dẹ̀ pẹ́ mọ bó ṣe ń lọ. Èmi kì í déédéé ṣe fídíò. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, mi ò sí lára àwọn èèyàn ẹni láti ṣe ẹni láti fi pé iṣẹ́ tí wọ́n rán mi ni mo máa ṣe. Bẹ́ẹ̀ ṣe jẹ́ ìránṣẹ́ ni mo ṣe jẹ́ ìránṣẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ máa gbọ́ nǹkan tó wá kọ síbí. "I am not a supremacy battle with any monarch." Who are you referring to? Aláàfin Ọ̀wọ́adé àti director of media and publicity yín Dúró Jayé. Ta lẹ́yìn méjèèjì ń refer sí tó sí as any monarch? Torí gbogbo ọmọ Yorùbá mọ̀ wípé orí àpèrè Ọ̀nìrìṣà àti Aláàfin lẹ́jọ́ ń ṣèfáǹfà, èmi làgbà, èmi làbúrò, ìwọ làgbà, èmi lẹ̀gbọ́n. Ṣé Aláàfin ni ẹ̀yin àti media yín lẹ́ ń refer sí as any monarch? Ó fi hàn wá gbangba gbangba wípé ìjà supremacy yẹn gan òun ló wà lára yín tẹ́ fẹ́ wá jà. Wàláì, ẹ jẹ̀bi láyé, ẹ jẹ̀bi lọ́run. Nǹkan tí ò kàn yín, ìbá tí ń sọ fún yín tẹ́lẹ̀ kẹ́ tó débẹ̀ wípé kò kàn yín, ẹ má bá wọn dá sí i. Ṣùgbọ́n mo rí pé nǹkan tẹ́ fẹ́ yàn láàyò nìyẹn. Ẹ wá forí kó nǹkan tí ò kàn yín gbà yẹn. Ẹ forí kò kàn mí. À ń fi yín pàrokò bíi wọ́n á fi á wà nínú ìwé ìtàn yín generation to generation. Ẹ tí ì mọ̀ nǹkan kan. The Aláàfin of Ọ̀yọ́, Ọba Akeem Owóadé, admonished members of public to ignore our online publication, bracket, not Punch Online. Can you imagine? That he is in a royal supremacy battle with another traditional ruler, insisting that I am not in supremacy battle with any monarch. Aláàfin Owóadé, you are a any monarch as well. Tẹ media yín bá mọ insult yìí wí, ẹ bá rò pé lè sásábẹ́ English láti insult ẹni ọba kọba ńlẹ̀ Yorùbá. I stand for my land ni o. I am more loyal to my land to any individual. Bó jẹ́ ẹ̀yin náà ni wọ́n lé ọba náà, àwọn kan ṣe bẹ́ẹ̀, I will do the same thing. Ẹ̀yin gan Aláàfin Ọ̀wọ́adé, you are any monarch. Yes, kò jù bẹ́ẹ̀ lọ. Ibi òjù bí ṣe bí nǹkan tẹ fẹ́ nìyẹn lórí social media yìí. Tá a bá bá yín kẹsẹ̀ bọ́, aṣọ yẹn á fàyà pẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Ẹ̀yin so early, so quick, Ọ̀wọ́adé.
The attention of the media office of the Alaafin of Oyo has been drawn to a misleading and wicked fabrication of a video produced by an online medium, Awikonko TV, and shown on YouTube. In the malicious video, the anchor narrated how Oba Owoade one ordered his men to beat to a pulp father of the monarch of a village in the United States of America and later handed him over to the police. The misguided anchor said the action was in attestation of Alaafin Owoade's supremacy battle with the Ooni of Ife. The anchor of the video was not only a pathological liar, but should be confined to the dungeon of eternity for being heartless in dishing out such lies. Ẹ̀yin gan lonírọ́ ayé. The palace of Aláàfin of Ọ̀yọ́, ẹ̀yin gangan ni the pathological bloody liar. Palace Aláàfin of Ọ̀yọ́, Aláàfin Ọ̀wọ́adé, orí ibẹ̀ yẹn, palace yín is a pathological liar. Media yín is a pathological liar from the pit of hell. Kí ló ń ṣe yín tẹ́ ẹ? Kí ló ń jọ yín lọ́wọ́ tẹ́ ẹ fi jọlẹ̀? Ta lẹ fẹ́ máa parọ́? Ta lẹ fẹ́ máa pa ẹ ààfin ní kinní fún? Aláàfin Ọ̀wọ́adé, kí ló ń ṣẹlẹ̀? Ṣé ẹ̀fún ni bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, àbí èdè, àbí àṣàsí, àbí ìwà inú yín lẹ́yìn? Irọ́ wo ni wọ́n pa? Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu bàbá ọba Ọ̀yọ́túnjí fúnra wọn.
Wọ́n invite
Bẹ́ẹ̀ni, through his aide.
Through his aide, àwọn náà invite mi.
Wọ́n pè pé ó ṣá kábíyèsí fẹ́ bá mi sọ̀rọ̀.
Ṣé ẹ gbọ́?
Kábíyèsí fẹ́ bá mi sọ̀rọ̀. Mo jẹ́ busy, but ààrẹ pè é olóòdì fa. Ìfọ́fáfá fọ̀rọ̀ yìí. Mo ṣe sacrifice time. Kò ní ṣe pé mi ni mo dídí lọ bẹ̀.
Ṣé ẹ gbọ́?
Now,
Torí mi ò fẹ́ kí fídíò yìí kó gùn jù rárá. Ṣé ẹ gbọ́? Bàbá ọba Ọ̀yọ́túnjí ni wọ́n ń sọ̀rọ̀ fúnra lára wọn tí mo ka kinní yẹn tí media Aláàfin Ọ̀wọ́adé tó gbé tó ní irọ́ ni. Irọ́ lẹ pa, ẹ̀yin gangan ni bloody liar. Ẹ̀yin gangan lónírọ́, ẹ tún forí àpèrè parọ́. Ṣé nǹkan tó kàn yín kù ní gbogbo rògbòdìyàn tó wà nílẹ̀ Yorùbá nì? Ojú sì ń gbà wá tì fún yín. Gbogbo wa tá dìde láti save orí àpèrè Aláàfin, ẹ sì ń dojú tira yín. Aláàfin Ọ̀wọ́adé, ṣé ẹ̀fún ni? Ṣé Gbádégẹṣin ti rán àṣàsí àti èdì sí yín ni? Ah, ah. Ẹ jẹ́ àtúbọ̀ wá gbọ́ sí i.
Pé tó wá láti Republic of Benin. Àjọ wà lótẹ́ẹ̀lì, hòtẹ́ẹ̀lì kan náà àjọ wà. Bàbá yẹn máa bá máa pè mí, àjọ sọ̀rọ̀. Bàbá yẹn bínú kúrò ní.
Wọ́n bínú kúrò. Kí ló fà bínú wọn dà?
Bẹ́ẹ̀ni. Kò rí báyìí báyìí.
Wọn ò rí Aláàfin.
Bẹ́ẹ̀ni. Ìyẹn àkọ́kọ́. Hòtẹ́ẹ̀lì tó tún wá gbà fún wa. Because kí n tó lọ ló ti lẹ́.
Ṣe gbọ́ nǹkan tí bàbá ọba Ọ̀yọ́túnjí ń sọ? Torí kinní yẹn ò clear dáadáa. Wọ́n ní Aláàfin Ọ̀wọ́adé ló ránṣẹ́ sí wọn. Through aide Aláàfin Ọ̀wọ́adé ni Aláàfin Ọ̀wọ́adé sọ pé bá mi ránṣẹ́ sí bàbá ọba Ọ̀yọ́túnjí kí wọ́n wá. Ìgbà tẹ́mọ̀ pé fẹ́ fi wọ́n ṣẹ̀sí, kí lẹ invite wọn fún? Òun ni bàbá yẹn ṣàlàyé bíi wípé wọ́n gba hòtẹ́ẹ̀lì fún wọn.
Ẹgbẹ́ hòtẹ́ẹ̀lì. Àwọn ayéèdè àwọn ẹlẹ fún ẹni níjọ́ 2 lèmi máa lò. Àwọn náà níjọ́ 2 làwọn fẹ́ lò. Ẹlẹ́sànwó jọ́ 2. Nígbà tíjọ́ kan lọ, ìjọ́ kejì làwọn olóòtẹ́ẹ̀lì tó bẹ̀rẹ̀ sí wá kọ̀lẹ̀kùn.
Embarrassment.
Pé owó ọjọ́ kan náà sọ wọn ọ̀rọ̀ sanwó.
Can you imagine?
Wọ́n á pe àwọn ẹmẹ̀wá ẹ̀tọ́ wa lọ́jọ́ wá sí hòtẹ́ẹ̀lì pé báwo ṣe jẹ́ àwọn la máa sanwó ọjọ́ kejì. Nígbà tó kábíyèsí ní sábẹ́ sábẹ́ àjọ foríkorí, ok, àwọn kọ́ bá ṣe
Aláàfin Ọ̀wọ́adé, kẹ́ ẹ tó dé orí àpèrè yẹn, àwọn ọba kan ti ń gbé àwọn èèyàn dìde láti kó gbogbo àwọn ọmọ Odùduwà, àwọn ọmọ Ọ̀rànmíyàn, gbogbo ọmọ ilẹ̀ Yorùbá tán wọ́n ti pín yẹlẹyẹlẹ káàkiri, láti unite wọn láti padà wálé. Onípópó ti wálé, onísàbẹ̀, oníkẹ́tù, kò ń ṣe alákẹ́tù ti ilẹ̀ Yorùbá ọ̀tá wà ń bẹ̀ o. Oníkẹ́tù, mo ṣe fídíò yẹn ní last year, inú mi dùn, ayọ̀ mi kún. There was a brother ní Kútọ̀nù bẹ̀ tó rin ìrìn àjò yẹn, tó kó gbogbo wọn wá, tó wá meet àwọn brothers wọn káàkiri, tó ń kó wọn káàkiri gbogbo platform, tó dẹ̀ ń welcome wọn, tí inú àwọn ọmọ Yorùbá ń dùn. Àwa rò wípé irú nǹkan tó yẹ kẹ́yìn náà ṣe nìyẹn. Ìṣe lẹ́yìn fẹ́ wá ṣáná sí. Ẹ pẹ̀lẹ́, Aláàfin Ọ̀wọ́adé, ṣáná wọlé.
Kábíyèsí ní wọ́n òun ò dúró pé wọ́n ti disgrace òun, wọ́n ti insult òun nígbà tó ń ṣe ọmọ ìṣòro ọ̀la ń ṣe kúrò sí ìyẹn ló fà yìí. Wọ́n rí báyìí bá sọ̀rọ̀ àbúrò tẹ̀ ẹ̀ka sọ ọ̀rọ̀ ẹ̀kọ́ àbí fọkànbalẹ̀.
Ìgbà tẹ́ mọ̀, Aláàfin Ọ̀wọ́adé, tẹ́ mọ̀ wípé ẹ̀ ní yọjú sí bàbá ọba Ọ̀yọ́túnjí àtọ́nísàbẹ̀ tẹ́ invite, ìgbà tẹ́ mọ̀ wípé ẹ̀ ní bá wọn sọ̀rọ̀, ẹ̀ ní attend sí wọn, ẹ̀ ní fún wọn l'attention, kí ló dé tẹ́ invite wọn? So you did it purposely láti invite wọn, láti molest wọn. Eléyìí tẹ́ ṣe yẹ ẹ̀ ní jẹ́ tán nílẹ̀ Yorùbá. As a matter of fact, ọ̀pọ̀lọpọ̀ wa ti ní interest nínú case yẹn. Afẹ́kọ̀ eléyìí ká fi ṣe last one. Tí a bá tún gbọ́ láti sìn lọ wípé ní ti negativity ó jáde láti inú palace Aláàfin Ọ̀wọ́adé, bàbá, àbójú yín jẹ́ online, á bà ojú yín jẹ́. Ilé bàbá wa làwa ń túnṣe o. Àwọn ò loyal, èmi ò loyal sí any individual kankan o. Ilé bàbá mi ni mo loyal sí. Wípé yín bọ̀, ọ̀tẹ̀ tẹ́ ń gbé bọ̀ yẹn, ẹ gbé padà síbi tẹ́ ti ń gbé bọ̀. Ọmọ Ọ̀yọ́ wo, Ọ̀yọ́ Aláàfin wo lẹ́tẹ̀ pariwo tẹ́ jẹ́ ká sí mi? Supremacy orí burúkú wo lẹ́yìn ọmọ Ọ̀yọ́ sunkún kiri? Ayé tójú yín bàjẹ́. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, wọ́n wò yín láti wò sunkún. Ọ̀pọ̀lọpọ̀ yín wọra yín láwòrán rìn, ẹ̀ ń ṣẹ̀sìn, ẹ̀ ń ṣẹlẹ́yà nínú ẹ̀sìn Islam. Ẹ̀yin lẹ bà yé jẹ́, tẹ́ bọ̀rún ṣe jẹ́. Ẹ̀yin náà lẹ gbàbọ̀dẹ̀ lẹ́yìn Ìlọrin tó ti gbàbọ̀dẹ̀ àwọn Islam wọ ilẹ̀ Yorùbá, tó ń kógun jà everybody, tí wọ́n ẹnikálukú tó ń sunkún, tó ń súnmú lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin Ọ̀yọ́ ni the next person, ní the next tẹ́ tún gbàbọ̀dẹ̀ àwọn mùsùlùmí, àwọn Fúlàní under the disguise of ọ̀rọ̀ ẹ̀sìn Islam. Ṣé nǹkan ti ṣe yín ni? Ẹ wo gbogbo ọbọ̀ ṣe ń ṣe bí òṣùṣù online tẹ́kàn constitute nuisance. Ojú sì tì wá fún Aláàfin Ọ̀wọ́adé lẹ́yìn ìjáwé lẹ́tí ìdí àmàlè ká fún yín, àbí ká tójú oníkà mẹ́sàn-án yín kàkà ni.
Olúwa o. Olúwa o.
Kábíyèsí wọ́n ti pè é láti Republic of Benin lórí ọ̀rọ̀ ẹ̀ ọ̀pẹ ọ̀rẹ́ tí kò tó ṣẹlẹ̀ yìí ẹni mi sì sọ nígbà tí sọ fún wa.
Àwọn àti gbọ́ kò síbi tí àti gbọ́ ilé ìwádìí.
Wọ́n ní
Wọ́n gbogbo àgbáyé.
In fact, ó shock mi. Ọlọ́run yọ ó ní kó seize gbogbo fóònù mi.
Can you imagine?
Gbogbo fóònù everybody tó bá mi lọ. So mi ò ní contact. Wọ́n ṣe lù mí pẹ̀lẹ́ díẹ̀ nǹkan kan bẹ́ẹ̀.
Ẹ ló sà. Ṣé kó tó di pé wọ́n lù yín tàbí bá yín jà yẹn?
Lẹ́yìn.
Wọ́n ti gba fóònù.
Ní ọgbà tó ń lù mí bọ́ọ̀dà pé fóònù wà lọ́wọ́ mi.
Ok.
Ìgbà tó ń lù mí àti ìyàwó mi, wọ́n lù ìyàwó mi náà tó jẹ́ pé ìyàwó fẹ́ sọ̀kún pa.
Oh.
Ẹ̀gálẹ̀ àti ìdílé gbogbo ẹ̀ lọ́ ya lọ́ yọ.
Ẹ gbà wá o, ẹ̀fún ti mú Aláàfin Ọ̀wọ́adé o. Èdí ti di Aláàfin Ọ̀wọ́adé, ẹ̀ tètè mú wọn. Àṣàsí ti mú Aláàfin Ọ̀wọ́adé o, wọ́n ti ń ṣìṣe. Àṣìṣe leléyìí. Aláàfin Ọ̀wọ́adé, ẹ̀ ní jẹ́ tán. Tó bá jẹ́ lórí Awíkóńkó tẹ lọkọ lórí Punch wípé kọ́ disregard. Ẹ̀yin èèyàn, òótọ́ ni Awíkóńkó sọ. Bàbá mi Ṣokotí, gbogbo wa kú iṣẹ́, àgbò ní tán lórílẹ̀. Nǹkan tí Awíkóńkó sọ, bàbá ọba Ọ̀yọ́túnjí gangan gangan ni wọ́n ṣàlàyé. Ṣẹ́ ń gbọ́? Wọ́n ná sísì Aláàfin Ọ̀wọ́adé ní kí wọ́n gba fóònù lọ́wọ́ wọn, wọ́n ná wọn bí bẹ̀bẹ̀, wọ́n faṣọ ya mọ́ wọn lára, tẹ́jẹ̀ bò wọ́n ní o àti ìyàwó wọn. Ẹ gbà, àbí nǹkan ti mú Aláàfin ni? Àbí wọ́n ti táwọ́ sí Aláàfin lọ́pọ̀? Àbí ṣó kò fẹ́ máa jọ bẹ́ẹ̀ lójú yín? Ẹ gbà wá o, ẹ jẹ́ àtètè mú Aláàfin Ọ̀wọ́adé so. Tó bá jẹ́ wípé ẹ fẹ́ wá kó anybody, any media wa, ẹ tètè wá kó wa o. Ṣùgbọ́n Ẹ máa fi orí àpèrè yẹn pàtàn. Ẹ jẹ́ sáré bẹ fún yín kí tó máa lọ. Aláàfin Ọ̀wọ́adé, prophecy ti wà fún yín kẹ́ tó dórí àpèrè. Bóyá kò yé yín, orí àpèrè yẹn làwa ń jà fún, kò ń ṣe ẹ̀yin. Ṣé mo mọ̀ yín rí ni? Ṣé àmọ̀ yín rí ni? Àmọ̀ yín rí. Ilẹ̀ bàbá wa làwa ń jà fún. Prophecy sì ti wà fún yín, prophecy yẹn máa ṣe. Wàláì, tẹ́ bá continue pẹ̀lú ìwà burúkú ọwọ́ yín tẹ́lẹ̀ ọ̀tẹ̀lẹ́gbẹ́ wà yẹn, ẹ lè lo 3 years lórí àpèrè yẹn, gẹ́gẹ́ bí òní ilẹ̀ ṣe sọ. Ọmọ kékeré míì la máa gbé iyì tó wà lórí àpèrè Aláàfin Ọ̀yọ́, a ó gbé fún ọba mìíràn nílẹ̀ Yorùbá ní gbogbo nǹkan tó ń jẹ́ tó ń gbá láyà ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tẹ ayé àbí ayéàfin. Wàláì, kò sẹ́ni tó máa regard yín mọ́, both home and abroad. Oyin á ṣí lọ ní kókó ogi yín lọ́yọ̀ọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Aláàfin, prophecy yín ni wípé wọ́n máa dethrone yín, wọ́n máa yọ yín bí ẹni yọ jìgá lórí àpèrè. Tí mo bá dẹ̀ rí gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí, wàláì Ọlọ́run, wọ́n máa yọ yín. Ìwà tẹ́ ẹ yù tẹ́ ẹ ń wù lẹ́nu ìgbà tẹ́ dé, ẹ ti ń pinlẹ̀ bọ́n ṣe máa yọ yín. Bóyá lẹ máa lo 3 years níbẹ̀. Ó dẹ̀ pẹ́ tí mọ bó ṣe ń lọ. Yorùbá àná lẹ ṣì ń wò. Kò ní da fún ọ̀tẹ̀ ọwọ́ yín, kò ní da fún ọ̀tẹ̀ Ọ̀yọ́, kò ní da fún gbogbo ẹ̀yin ọlọ̀tẹ̀ ọmọ Ọ̀yọ́ tẹ́ ní ẹ̀ nígbà kí omi àlàáfíà kó rú nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ wá sọ fún yín o, ẹ ti gbọ́ gegele lórí gegele, àjọ máa tẹsẹ̀ kan bọ́sùn ṣòkòtò kan náà, àjọ máa fà á ya pẹrẹgẹdẹ wípé ilẹ̀ Yorùbá ò nígbà tó ṣe. Irọ́ lẹ pa. Gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, ó yá, ẹ fi ojú sí àwọn ọmọ Ọ̀yọ́ Aláàfin lára, àwọn ọmọ Ọ̀yọ́ Aláàfin Òjò Pàṣẹkẹrẹ Mádé ọmọ Àtìbà àti olórí wọn Aláàfin Ọ̀wọ́adé. Àwọn ní ọlọ̀tẹ̀ ilẹ̀ Yorùbá, àwọn ni wọ́n da omi àlàáfíà ilẹ̀ Yorùbá rú. Ṣebí nǹkan tẹ́ fẹ́ nìyẹn? Ojú yín á bó. Gbadegẹṣin padà já, ó padà ṣe kí ni, ó padà jèrè ọ̀rọ̀ lára yín. Ẹ̀ ráyé yín, ẹ̀ tí ì lóṣù 3, ẹ wo rádaràda, ojúmọ́ kan ọ̀ràn kan, ojúmọ́ kan ọ̀ràn kan. Èdí ti mú yín o, àṣàṣì ti ń wọnú agbẹ́dẹ́ yín o. Ó dẹ̀ pé ṣiṣẹ́ ṣiṣẹ́ wọ́n ti fi tẹ́ orí àpèrè tẹ́ jókòó sí yẹn fún yín kẹ́ tó dé. Ṣé wá rí gbogbo àwọn tẹ́ kó rárá àti media àti gbogbo wọn tẹ́ jọ pè lọ́mọ Aláàfin, ẹjọ́ máa ṣègbè papọ̀. Bẹ́ẹ̀ ni àwọn náà máa rú yín, àwọn ọ̀tá yín. As a matter of fact, ọ̀tá yín ni gbogbo wọn, wọn like yín níbì kankan. Ìparun yín náà dẹ̀ bá yín dig lójoojúmọ́. Mọ́dẹ̀ ń dig ẹ̀, wọ́n ń dig ẹ̀, wọ́n ń dig ẹ̀, ẹ̀yin gan dẹ̀ ṣubú. Wọ́n yẹn dig ẹ̀ lẹ́ sink, ẹ ti sink ẹ̀ mọ́. Orúkọ tèmi ò yí padà, Iye Dára Kowó ni mò ń jẹ́. Ẹ tètè gbé nǹkan tẹ bá máa gbé jáde jáde. Tẹ bá fẹ́ wá sue àwa rẹ, èmi ready fún yín o, ẹ lè sue. Kò sí nǹkan ọwọ́ tẹ bá fẹ́ gbé wá tẹ́mi ò ready. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, mo fọwọ́ gbá àyà Aláàfin Ọ̀wọ́adé, mo ní mo ready fún yín. Bẹ́ẹ̀ ṣe jẹ́ ìránṣẹ́, iṣẹ́ náà ní kẹ́ wá ṣe ń bẹ̀ yẹn, ìdàkejì ẹ̀ làwọn ọmọ Ọ̀yọ́ gbélé yín lọ́wọ́. Bẹ́ẹ̀ lèmi Dára ṣe jẹ́ ìránṣẹ́. Ẹ wo 3 years ẹ̀ ní pé mbẹ̀, ẹ̀yin ẹ̀ continue ìwà tẹ̀ ń wò. Má gbàgbé láti bá mi share fídíò yìí kó dé ọ̀dọ̀ Aláàfin Ọ̀wọ́adé. Ẹ bá mi sọ fún wọn pé ó ti mú ẹ̀sìn bá wọ́n, ti mú ẹ̀sìn borí àpèrè, wọ́n ti ta àbùkù. Aláàfin Ọ̀wọ́adé ti lu ọba, bàbá ọba Ọ̀yọ́ tún jẹ́ ó faṣọ ya mọ́ wọn lára o. Ó ní kọ́lọ́pàá kó wọn, ó sì sí fóònù. Ẹ̀fún ti mú Aláàfin Ọ̀wọ́adé, èdí ti di wọn.